Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹni tí ò lè se omi kó jiná.
Onílé, no one knows tomorrow ní pé orí omi lẹ ti jọ fẹ́ ṣe é o, orí omi.
Tí ẹ bá dé di omi.
Wọ́n mi la pé on the 22 ni mà, the same date pẹ̀lú tolórí ẹbí ni mà, March 22.
Kí ló ń jẹ, Làgàtà?
Irọ́, mò ń sẹ́ẹ̀fọ́ ni bàbá.
Ò ń sẹ̀fọ̀.
Bẹ́ẹ̀ ni, a máa fi ṣínú lálẹ́.
Làgàtà, ẹ̀ ń ṣe ẹ̀fọ́. Ẹ dákun, sẹ́yìn rẹ fẹ́ gún sí ní àbọ̀ká funfun, àbámọ́là dúdú àbí pàǹdẹ́yàmù?
Àmàlà dúdú.
Ah, Ọlọ́run ọba mi ò, àwa fẹ́lẹ́ kò ní ní kókó yé kéèyàn wá tẹ̀ lórí kó bu ẹ̀fọ́ lé.
Ó máa fẹ́ lẹ́yìn.
Kí ìgbín dẹ̀
Ah, ẹ dákun, ṣé rúdù?
Làgàtà, ẹ sì kó pọ̀ o, Làgàtà, ẹ jẹ́ kó pọ̀ dáadáa.
Ẹ
Náà tún wá lọ gé ìgbín méjì sínú ẹ̀.
Adé Monaco.
Ah, Ọlọ́run ọba mi ò, àtẹ̀já panla yé.
Kí ni a máa ṣe fún wọn? Fried rice, a máa ṣe fún wọn fried rice.
Wàhálà, ó dẹ̀ fẹ́ jẹ́ kí n lọ ra panla ní ṣọ́ọ̀bù lónìí, ó fẹ́ kémi náà sebẹ̀.
Ọlọ́run ọba mi, ẹ̀fọ́ yẹn gan wo, ó dà pé mi gá pọkọ mi kó rà bọ̀, wàhálà ẹ̀ ó wù mí jẹ.
Mo ya panla sí àti stockfish bẹ́ẹ̀ lára tí mo á fi.
Ẹ wo, ó ti tó bá ń Làgàtà ẹ̀ ní sí orí ibú, wèrè ò ní gbé yín lọ́mọ lọ. Mọ̀ ń gbààwẹ̀.
Ó ti ń jẹ́ kéèyàn gba kébi máa pààyàn gan.
Ọlọ́run ọba, wàhálà ẹ̀. Ah, ẹ̀fọ́ èèyàn wá fi irú já kó mú àmàlà ńkọ́ fẹ̀ lórí, kó bu ẹ̀fọ́ nílé, kó wá máa gé mọ́lẹ̀. Ah, kó máa fi kó ẹ̀fọ́.
Kéèyàn wá jẹ́ ní gbígbóná, kó máa jó ọwọ́, kó máa jó ẹnu.
Kó máa ṣẹ́ẹ̀gùn, kó wá po tí olókùn sí, kó fi mílíkì sí. Ọlọ́run ọba mi, kó jẹ́ tán, kó nara sórí bẹ́ẹ̀dì yéé.
Ìyá Ìbàdàn, mílíkì.
Nowhere, nowhere to be like Nigeria o, Ọlọ́run ọba mi yé.
Wàláì, kò síbi tó dàbí ilé tòótọ́.
Ọlọ́run, nínú òtútù burúkú yìí, ẹ̀fọ́ rírò àti àmàlà dúdú.
Àwọn olówó yẹn ò ṣe lè kúrò ní Nàìjíríà, wọ́n mọ̀.
Láyé.
Wọn ò lè gbá abroad bá a ṣe ń gbá abroad yìí láyéláyé, wọ́n á pokùnso ni.
Làgàtà, sẹ́rí bẹ́ẹ̀ tún ṣe wá ń ru ẹ̀fọ́ nǹkan, ẹ mọ́ gé jù, kẹ́ ẹ mọ́ jẹ́ kó rí kúkúkù, kẹ́ ẹ wá ṣe ní ẹ̀fọ́ gbẹ́nu òkè, bẹ́ẹ̀ ṣe fi ń kó àmàlà ẹ̀ mọ́ gbẹ́nu òkè ní tẹ́ ẹ mọ́ nanu gbà á. A máa dùn bí ẹ mọ́ fà á ní bíi síkìn yé.
Ọlọ́run, mo ya Titus sínú ẹ̀, mo ya àìdé gbogbo ẹ̀, mo kọ̀ra.
Làgàtà, ọmọ ti tó, ẹjọ́ kí ló dé?
Mo á gé pọ̀mọ́ jẹ̀bú yẹn.
Àwa táwa nẹ́fọ̀ ńlé báyìí ńkọ́?
Pọ̀mọ́ jẹ̀bú yẹn, mo á gé kékèké.
Èmi kan lọ rẹ̀ fọ́ báyìí.
Bá gbókèlè kan báyìí, pọ̀mọ́ kan ni.
Ah ah, mi ò jẹ́ ta ló yín mọ́ hype ẹ̀fọ́ yín gan-an.
Yá Ìbàdàn.
Ah.
Mo lè máa ń send catfish sí UK o, mo máa ń send dry catfish sí UK o, tẹ́ bá need.
Wàláì.
Mo ní fish farm náà. Ma,
Ah, kò sí wàhálà, máa dí ẹmu yín.
Ẹ díẹ̀ mi o, ẹ díẹ̀ mi ó wà ní.
Ah, ẹ̀fọ́ rírò, ẹ̀fọ́ rírò, ewédú àti gbẹ̀gìrì, ọbẹ̀ mi nu, àtẹ̀gùsí òsìkí.
Ọ̀gbọ̀nọ̀ ńkọ́?
Mi ì fi bẹ́ẹ̀ like ọ̀gbọ̀lọ̀.
Ah, mo fẹ́ràn ọ̀gbọ̀nọ̀.
Ilá alásèpọ̀ ni mo tún like.
Ah, okay.
Láì sọ ni pé since pé coroner ṣì ń go on, autopsy ò tí jáde, so ẹ lè sọ pé ẹ kàn decide pé ẹ fẹ́ charge àwọn kan, ẹ fẹ́ exonerate àwọn kan, kò possible. Mo kàn drop number fún, mo drop number fún pé ṣé mo pe nurse mi, mo aṣọ tí nurse wọ̀ wá tí
Wàá ṣàlàyé, you explain tire.
So it's not possible. Báwo ni màá ṣe máa sọ pé bàbá báyìí báyìí pé normal? Mi ì mọ anything. Mo drop number mi, mo drop number, so èyí sọ pé èèyàn báyìí charge or something.
You explain tire.
No evidence.
No evidence.
Wọ́n ti parí wẹ̀, autopsy is still going on, everything is still going on. Ẹ lọ sọ pé ẹ fẹ́ charge àwọn kan, no, it's not possible.
Ṣé yẹn ló wá bá wọn lẹ́rù ni? Ṣé yẹn ló bá òun lẹ́rù ni tó fi bẹ́ bọ́ta wípé wọ́n máa charge àwọn kan, wọ́n ní charge àwọn kan? Ṣó yẹ kẹ́rù bá ẹ, Spending? Ṣó yẹ kẹ́rù bá ẹ ni?
Ẹ̀gbọ́n, tó yẹ pé wọ́n ṣe nǹkan tó ṣe fún bọ̀bọ̀ yìí, kò ní mọ kó mọ bọ́ báyìí, ṣèbọ́ lẹ́rí mọ́nú dé látijọ́ ìtẹ́lẹ̀ ni ọmọ pórí òun ni wọ́n padà fi kó gbà.
Ó wo Prime Boy bí ẹni pé ó ṣi èrè lójú ara ẹ̀. Kò mọ̀ pé Prime Boy ń jà fúnlé ayé ẹ̀ ni. Kò mọ̀ pé ó ń jà fúnlé ayé ẹ̀ lọ́wọ́lọ́wọ́ ni. Ó rò pé gbogbo ìgbà tí Prime Boy tó ń ṣe wèrè kiri lórí social network, ó rò pé kò mọ nǹkan tó ń ṣe. Ó rò pé kò mọ̀ pé ó fẹ́ gba ara ẹ̀ lọ́wọ́ àwọn ayé tó mú mọ́ sọ́wọ́ ni. Ìwọ wá ṣẹ̀ ń jáde ní aago ní kọ́tàtò kọ́tàtò kí ni? Oh, dey play lọ́rọ̀ ẹ̀.
Ọlọ́run ọba gan nìkan gan ló lè gbé Prime Boy dìde padà.
Ẹ wá ń ṣàlàyé.
Just decide and just want to charge some people.
So it's not possible. And that's why I've been here since 7 o'clock. And the court
Kí ló lọ ṣe? Ṣó fẹ́ lọ jí generator bẹ̀ ló jí lọ síbẹ̀? Tó lọ dògún bẹ́ẹ̀ ni, tó lọ gbẹ́bọ ni, tó débẹ̀ 7 o'clock, tó dé kóòtù 7. Adájọ́ gan ṣì wà lẹ́gbẹ̀ẹ́ ọkọ ẹ̀ tó bá yẹ kóbìnrin.
Ó fẹ́ yí fáìlì ni.
Tó fẹ́ lọ jí generator ń bẹ̀ àbò fẹ́ lọ jí fáìlì? Kí ló lọ ṣe láago 7? Ah, kí ló lọ ṣe ní kóòtù láago 7, ìwọ wọ̀bọ yìí? Ah, ó yẹ kán fura sẹ́ ọ. Má tètè
Nígbà tí gbogbo ayé dìde sọ̀rọ̀ ẹ̀.
Lọ́la 6 o'clock ni kò jí débẹ̀ lọ́la, kó tún wọ wooded bó ṣe máa ń wọ̀. Kí ló lọ ṣe ní kóòtù láago 7? Kí ló dé? Mohbad òjò sùn mọ́jú ni. Aago mélòó ló máa wá dé lọ́la?
Aago 5.
Kó ti di jíde níbi 5 o'clock lọ, kéèyàn máa jí lọ sí kóòtù.
Bọ́bọ́ yìí tiẹ̀ ó fuck up, ó fuck up, ó gbáyé dìde sọ̀rọ̀ ẹ̀ ńgbà yẹn.
Time. Aganu sílẹ̀ dé báyìí ni ó rí pé àwa náà ti ganu báyìí, ó disappoint wa ni. Aganu lẹ̀ dé báyìí, mo ganu.
Yèyé Kúdé dìde, Bukky Jesse dìde, everybody dìde.
Èmi gan ganu.
Pé kó má
Sir, ó disappoint ara ẹ̀. Ṣé nísìn kò ṣèbí ó ń sunkún sìn.
Ṣẹlẹ̀ mọ́ ó ní support nígbà yẹn. Máa gbọ́, nígbà yẹn ó ní support ju Prime Boy gan lọ́ngbà yẹn. Ṣé mo parọ́?
Parọ́ bọ̀dá láti sẹ́.
Ó lẹ sọ.
Ó ní support ju Prime Boy lọ. Wọ́n àwọn èèyàn focus lórí ẹ̀ ju Prime Boy lọ. Ó dẹ̀ mú adúrú support yẹn, ó dẹ̀ bàjẹ́ bẹ́ẹ̀ yẹn. Ládùúrú àwọn tó ti gba, wọ́n ti gba plantation lórí ẹ̀, ó dẹ̀ disappoint wọn. Ó dé ọ̀dọ̀ Prime, ó dé ọ̀dọ̀ Westo pé kó sọ̀rọ̀ báyìí, ó ní pé lọ́ọ̀yà òun ni kó máa sọ̀rọ̀ mọ́ ni. Ìyẹn ọmọ òṣì. Ọ̀la ló máa decide ibi tó máa sọ ẹ mọ́. Ọ̀la ló máa decide ibi tó máa gbé. Jẹ́ ó dọ̀la. Ọ̀la ni wàá mọ̀ pé ọ̀la wàá mọ̀ pé Ọlọ́run ò kọlà. Tó bá dọ̀la, má ṣe normal.
Ó tún dé kóòtù tó yẹ kó rojọ́, ó tún faint.
Ẹ wo gbà tó ti ń mú wa ṣeré, o tún náà ebi ń pa ẹ́, ooru ń mú ẹ nínú òtútù. Kéèyàn máa wà nú AC kí ooru chìtì máa mú. Ẹ máa rò pé bóyá kàn fi akàn wà ń bíbá wa ṣeré ni. Ṣé ẹ rò pé akàn ṣeré ń bíbá ẹ ni? Ṣé ẹ tí ẹ rò pé à ń ṣeré ń bí ni? Ṣé ẹ rò pé ṣé ò ká wa lára la ṣe ń jókòó sí bíbá everyday ni? Tó bá ti bí ẹ̀dá, tó bá ti dọ̀la, má sọ̀rọ̀ o, má sọ̀rọ̀. Wàá rí pé nǹkan tó bá ti decide lọ́la ní public náà máa decide. Tó bá ti níwọ̀ ló pa Mohbad, ẹnu káà náà máa kọ́ lórí Prime Boy, Spendi apààyàn. Ká máa dẹ̀ béèrè lọ́wọ́ ẹ, Spendi ọmọ tẹ́ ẹ pa ń kọ́? Spendi ọmọ tẹ́ ẹ pa ń kọ́?
Tádé akọ gbẹnu sí ni pé Spending ló pa Mohbad.
Ẹ àti mẹni tó pa Mohbad o. Spendi ló pa Mohbad. Ó dùn mí, ó dùn mí, ó dùn mí o. Badman, wáyé tẹ́ fi pa Mohbad?
Ẹ ti ṣe remix ti sáré jáde.
Àti mẹni tó pa Mohbad. Ọlọ́run ṣe àti mẹni tó pa Mohbad. Spendi ló pa Mohbad.
Okay now.
Ó dùn mí, ó dùn mí, ó dùn mí o. Badman, wáyé tẹ́ fi pa Mohbad? Tó bá ti dọ̀la, má sọ̀rọ̀ sókè, má la òun kó sọ̀rọ̀. Bóyá kó lọ jẹ chewing-gum lọ́la, kó ra chewing-gum. Tó bá dẹ̀ tí wọ́n kó tún sọ pé bí ń pa ẹ́, kó lọ ra ikú ọbí fún àbí ṣéwu. Àwọn pípọ̀ ilé mú wa ṣeré láti yọjọ́ yìí. Àtàgà àdúrà ìjọ ọ̀la, àdúrà náà máa padà lọ o, ó máa lọ tẹ́jọ́ rò. Àdúrà máa padà lọ síbẹ̀ yẹn, ó máa lọ tẹ́jọ́ rò. Ẹjọ́ tó rò tẹ́lẹ̀ yẹn, rubbish lẹ́jọ́ tó rò tẹ́lẹ̀ yẹn. Gbogbo ilẹ̀ máa padà lọ.
Especially Wùmí, wọ́n ti ẹ̀ gbọ́dọ̀ yìn fún orí gbogbo interview tó sọ yẹn, tó bá papọ̀ mọ́ tó sọ ń bẹ̀ tẹ́lẹ̀ kó fi jọ, ó gbọ́dọ̀ yìn wọ́n gbọ́dọ̀ gbé wá padà. Àìdá wọ́n máa rú ni o, wọ́n máa sọ sẹ́yìn mọ́tò tàǹtàṣé ni o, ó gbọ́dọ̀ padà lọ káwọ́ sẹ́yìn kó lọ ganu sí i.
Kíkẹ́, Kíkẹ́, gbẹnu sí mike.
Ẹ káàsán.
Ẹ ká sọjọ́.
Ẹ káàsán gbogbo ilé, ẹ káàsán.
Ẹ ká.
Spending lèmi tiẹ̀ need láti fún nímọ̀ràn. Tó bá wù kó sọ̀rọ̀, tó bá dẹ̀ wù kó dẹ̀ má sọ̀rọ̀. Aṣọ blue náà fi máa ń rán ẹ̀wọ̀n, náà fi máa ń raṣọ ẹ̀wọ̀n ní Nàìjíríà. Wọ́n wá bá a fàpò sí tiẹ̀ níwájú. Tòtò tù bá ti mú, a máa kó ọwọ́ síbẹ̀, a máa kọ́wọ́ ẹ̀ síbẹ̀. Tó bá wù kó sọ nǹkan tó rí, tó bá wù kó má sọ nǹkan tó rí. Torí mi mọ nǹkan tó ń hide òun àti nọ́ọ̀sì yẹn.
Mímọ̀ nǹkan tán hide. Wùmí kàn fẹ́ dẹrù lé wọn lórí. Òun á máa free tiẹ̀, á máa jayé káàkiri. Kí ló ń ṣe wọ́n? Ṣọ́ fẹ́ borúkọ ẹbí wọn jẹ́ ni? Kó sòótọ́ ọ̀rọ̀, nǹkan tó bá rí kó sọ. Mímọ̀ nǹkan tán hide ńbẹ̀. Ah, ó lágbára o.
Ó lágbára ni o. Túndé Mona, Tádé Monaco, tẹ bá ń gbọ́ Tádé Monaco, ta ló pa Mohbad? Ẹ lọ sórí Audiomack yín, ẹ lọ type Ìmọ́lẹ̀. Ìmọ́lẹ̀ nìkan. Tẹ bá ti type Ìmọ́lẹ̀ by Tádé Monaco, ó máa gbé yín débẹ̀ ni straight away. Ẹ lọ sí orí Audiomack, ẹ lọ sórí YouTube, ẹ lọ sórí kí ló kọ àwọn bí tẹ jẹ́ ń wo náà, àwọn bí tẹ ti lè rí orin ẹ̀. Orí Instagram, ó wà ní YouTube, ó wà lórí TikTok, ó wà lórí Spotify, ó wà lórí Snapchat. Ẹ lọ sórí Spotify yìí, audio àgàgà lórí Audiomack. Ìwọ tó bá dẹ̀ fẹ́ ṣe fẹ́ TikTok followers, contact me. Tó bá ní di TikTok followers, tó bá ní di TikTok followers, try to contact me. Kòròbá kòròbá, ta ló pa Mohbad o? Ó yá, ta ló fẹ́ sọ̀rọ̀? Onílé. I need follower. Kofi, are you joking? Are you whining me ni? Are you serious ni? Are you serious? Jẹ́ n play kíní Mohbad, Wùnmí, interview Wùnmí.
Injection that he reacted to.
How did he react to it?
After the injection, he vomited. He vomited, he peed, and started having
Wùnmí, kí ló dé tí Wùnmí ò sọ eléyìí ní coroner inquest nígbà tó lọ? Ẹ bá mi béèrè lọ́wọ́ Wùnmí, kí ló dé tí ò sọ eléyìí ní coroner inquest nígbà tó lọ?
Reactions, started having goosebumps all over his body, his heart. He complained that like it was feeling hot in his heart. Do you understand? Like he told us to get him some water. That I want to put some water in his body, which his brother did. And he also said he needed cold, he needed AC.
His brother did.
Like
Ṣé his brother did. You never did, but his brother did. His brother náà ló tún lọ bomi wá. His brother náà ló tún sóúnjẹ. His brother ló ṣe indomie. Omi yìí, his brother did again. Lẹ́yìn tó ń pa irọ́. Ọlọ́run sì máa parọ́ táwọn yẹn máa fi fèsì ẹ̀.
He's feeling hot inside, like the injection is making him hot inside. And we tried our best. We took him to the hospital, and like 20 minutes after, the doctor said he's dead.
20 minutes after he landed in the hospital.
Yeah, the doctor said he was dead.
But that nurse that administered these injections, has any investigation been done about her professionalism or whether she was even a qualified nurse?
Yes, but Yeah, after my husband demise, he was arrested. She was arrested, but she was later granted bail. And ever since this whole thing has happened, she has never come out to say anything. And she sees how people.
Jẹ̀bọ́dẹ̀ máa wá lọ́la.
Ṣé wa?
Mo wà. Ẹ.
Máa login ẹ ṣe.
Ẹ login kẹ. His brother did. You never did anything. Yes. Yes. Ah, ní anything àdé ìjà ṣe kan. Kí ló ṣẹlẹ̀?
And 20 minutes after they got to the hospital, the doctor confirmed that he was dead. Àti ibi tí àwọn hospital tán ti release the press wọn wípé Mohbad was brought in dead. Ó yẹ ká gbé méjèèjì, ká máa gbé tẹ̀léra wọn léraléra ni, léraléra. Ah, in fact, Wùnmí ń pa irọ́, Wùnmí ń pa irọ́. Irọ́ yẹn náà dẹ̀ ló ti fi kó bá àwọn ọmọ yẹn gidi gan. Ṣùgbọ́n ẹni tó fẹ́ sọ̀rọ̀ kó sọ̀rọ̀, eléyìí tí yóò lè ṣetán àti sọ̀rọ̀ kó ready àti go down. Kò sí nǹkan tó fẹ́ ṣe. Hospital tó jẹ́ hospital gan, ẹni tó hospital tètè ya sọ̀rọ̀ sókè, wọ́n sọ̀rọ̀ sókè pé Mohbad was never brought in alive.
Ẹ bá pa tap, ẹ bá pa tap, ẹ bá pa tap.
It was BID, brought in dead.
PID.
Yes, brought in dead. There was never a time táwọn admit Mohbad. Àwọn ò admit ẹ̀ rárá.
Wọ́n ní kò tiẹ̀ ń ṣe, kò ń ṣe patient àwọn rí.
Ẹ wà láì, àwọn ò dẹ̀ admit ẹ̀. So ibi tán ti rí 20 minutes after he was brought.
Onílé Nǹkan tẹ́ sọ lẹ́ẹ̀kan yẹn pé ó jẹ́ ká peace ẹ̀, ká peace méjèèjì, ibi tóun ti parọ́ nípa hospital yẹn tẹ̀ tí hospital yẹn, ká wá máa post ẹ̀, ká máa jẹ́ kó fly out, so àwọn èèyàn máa máa rí àwọn irọ́ yẹn.
Tade Monaco, thank you, God bless.
Innocent, ó yá sọ̀rọ̀. Tade Monaco, thank you. Innocent.
Yoruba ya wèrè gan. Yoruba people can communicate and talk with you without using a device. Kinesics lásán ti wà okay. Body language. Tí Yorùbá bá Yorùbá, Yorùbá ya wèrè gan. Yoruba people can communicate and talk with you without using a device. Kinesics lásán ti wà okay. Body language. Tí Yorùbá bá fi ojú burúkú wò ẹ́, ASAP o máa get message yẹn. When we dey for small, dem go take us go party. Dem go say, "Ah, oya, ẹ wá jẹun o, come and eat."
Ṣe rí i pé Portable yìí, tí tiẹ̀ bá ṣẹlẹ̀, tó bá fi wọ́n náà ṣe yẹ̀yẹ́, kó má mind o. Ìwọ ló lọ́n fi làǹbẹ̀, ló lọ́n kọrin fún làǹbẹ̀. Tí tiẹ̀ náà bá dé bá ẹ, tí Nigeria can happen to anybody. Nigeria can happen to anybody. Ọlọ́run jẹ́ kí Nigeria happen sí wa o. Ọlọ́run jẹ́ ká experience land Nigeria. Ìwọ ló ń bú làǹdẹ̀, ó ló ń bú làǹdẹ̀, hey, ó ló ń kọrin fún làǹdẹ̀. Ṣé ohun kan dóyàwó ẹ̀ ni? Èèyàn 21 dóyàwó yàn. Ah, ti gba pátá di ìyàwó yàn náà. Èèyàn 21. Ah, ìyẹn ṣe kọ́, ìyẹn ti di customer, ìyẹn ti di runs nínú ilé ìyàwó lé ní runs lélẹ̀. Tí èèyàn bá dóye èèyàn 21, ah, èèyàn 21, ah, ọlọ́mọ àìkó jẹ́ máa para mi ní tó bá pè mí ni mi tí ẹ lè para mi.
Ah, ẹ para yín torí kíni? Ah, bọ́dá láti ẹni tó bá gbé díẹ̀ lẹ́tàn bá do wọ́n do ni, òun ló lórúkọ ẹ̀, òun ló labẹ́ ẹ̀ o.
Thank you for
Ah.
Para mi. Ó mú relationship yẹn yá ni ẹnu kí n lọ ṣe DNA test àwọn ọmọ tó wà lọ́wọ́ ẹ̀. Nígbà dẹ̀ ti ṣe DNA test tán, màá dẹ̀ ya arrange bí ṣe máa máa tọ́jú àwọn ọmọ mi amicably. Tó bá dẹ̀ fẹ́, tá a bá ṣe l'amicably, tó bá fẹ́ ká gbéra wa lọ court lẹ́sẹ̀kẹsẹ̀, á drag ara wa lọ sí court. Fún mi l'access tí máa fi máa rá àwọn ọmọ mi. Fún mi ní access tí máa fi rá àwọn ọmọ mi nìkan lẹ́yìn DNA test, because Làǹdẹ̀ nínú tí Làǹdẹ̀ bá lọ́mọ lọ́wọ́ woman yẹn, ó ní láti lọ ṣe DNA test ẹ̀. Tí Làǹdẹ̀ tó bá ní ọmọ lọ́dọ̀ ẹ̀, ó ní láti lọ ṣe DNA test, because ìyàwó tó bá rìnrìn kùnrin á gbé ìgbèkúgbè wálé ni. Ìyàwó tó rìnrìn kùnrin, ìyàwó tó rìnrìn kùnrin á gbé ìgbèkúgbè wálé ni. Ìyàwó tó rìnrìn kùnrin á gbé ìgbèkúgbè wálé ni. Ìyàwó onírìnkùnrin á gbé ìgbèkúgbè wálé ni. Ó máa gbé ìgbèkúgbè wá, á gbé ká ẹ mọ́lé ni. Tí Làǹdẹ̀ tó bá lọ́mọ lọ́wọ́ woman yẹn, kó lọ ṣe DNA test, kó kún já fèsì gbogbo ẹ̀ papọ̀ lẹ́ẹ̀kan náà, kó tètè lọ ṣe kélé tó die down, kó lè ronú ẹ̀ papọ̀ lẹ́ẹ̀kan náà, Kó lè ronú ẹ̀, kó má yẹ pé ó ti relax eléyìí tán, á tún padà ronú lọ́jọ́ iwájú. Kó lè ronú ẹ̀ papọ̀ lẹ́ẹ̀kan náà. Tó bá máa ronú, kó lè ronú ẹ̀ papọ̀, kó lọ ṣe DNA test lọ́wọ́lọ́wọ́ yìí. Owó dẹ̀ ti wà lọ́wọ́ ẹ̀, wọ́n ṣáà ti fún ẹ lówó. DNA test ò lè ná ẹ ní 500,000 ní Nàìjíríà. 500,000 ẹ kẹ̀dẹ̀ ló fi tún ọjọ́ ọ̀la ẹ ṣe ni.
260 ní sir, 260 per one.
Tẹ́yìn tí ń ṣe ni, tẹ́yìn tí ṣe rí ni.
Pé mi náà gbọ́ pé price ẹ̀ ti wá sílẹ̀ Pé two something 300.
Mo léèyàn tó ń ṣiṣẹ́ ń bẹ̀.
Yes, she's right.
260, mo réèyàn tó ń ṣiṣẹ́ ń bẹ̀.
Alright, o ti gbọ́ Landẹ̀, o ò lè ná 500,000. Lọ ṣe DNA test ọmọ ẹ kó lè ronú ẹ̀ papọ̀ lẹ́ẹ̀kan náà. Bìkọ̀ ìyàwó tó rìn ìrìnkúrìn báyìí, ìrìnkúrìn ìyàwó ẹ̀ ti pọ̀ jù. À ó rìn, ó ba ó bojú àwọn single parent jẹ́, ó ba ojú àwọn single parent, ó bojú wọn jẹ́. So àwọn single parent tó ń wá ẹni tó tiẹ̀ máa gbé wọn sílé ń sìn, ta ló fẹ́ kó gbé wọn sílé báyìí? Ta ló lè gbé single parent sílé lọ́wọ́ tá a wà yìí? Wàá dúró single parent tó jẹ́, ó dẹ̀ rẹni tó yọ ẹ́ kúrò níbẹ̀. Ẹlòmíì ò gbọ́dọ̀ ríru opportunity Làǹdẹ̀, ọmọ tó Ọlọ́run tó wá fún ẹ lọ́kọ tó lè control, ọkọ tó lè handle. Ọlọ́run tó wá fún ẹ ní ọkọ tó tún ní jẹ́ pé ó tún ń gbọ́ títí tiẹ̀, ó ń gbọ́ bùkátà lórí ẹbí ẹ, ó ń gbọ́ lórí àwọn ará ẹ. Ó tún láyọ̀ ọkàn, ò nífẹ̀ẹ́, ò nítẹ̀lọ́rùn, ò nítẹ̀lọ́rùn ẹyọ kan báyìí, pé kéèyàn nítẹ̀lọ́rùn ẹyọ kan báyìí ò.